Ní gbogbo èèyàn lọ́wọ́, Olúwa gbọpẹ́. Oore ọ̀fẹ́ àánú. Ẹni mọ́ Ísírẹ́lì la gbọpẹ́ wa. Ẹni mọ́ Ísírẹ́lì, lórúkọ Jésù la gbọpẹ́. Wọ́n tó ṣe gbogbo nínú gbogbo. Olúwa gbọpẹ́. Wọ́n tó lè ṣe ohun gbogbo, Olúwa gbọpẹ́. Wọ́n tó lágbára lórí ohun gbogbo, Olúwa gbọpẹ́. Olúwa gbà yín. Ọlọ́run á yìn ọ́ fún iṣẹ́ rẹ. Ọlọ́run á gbé ọ ga fún oore ọ̀fẹ́ ìwọ Ọlọ́run lórúkọ Jésù. Olúwa gbọpẹ́ wa. Olúwa gbà yín. Olúwa gbọpẹ́. Olúwa gbà yín. Olúwa gbọpẹ́. Ẹni wọn Ísírẹ́lì gbọpẹ́. Olúwa gbà yín fún oore ìyanu rẹ. Olúwa gbọpẹ́. Nínú ayé ẹnì kankan. Olúwa gbọpẹ́. Olúwa gbọpẹ́ fún ohun tó ṣe lónìí. Jésù Olúwa gbọpẹ́. Jésù Olúwa gbọpẹ́. Olúwa gbà yín. Jésù Olúwa gbọpẹ́. Olúwa gbà yín. Ẹni máa Ísírẹ́lì gbọpẹ́. Olúwa gbà yín. Olúwa gbọpẹ́. Àyìn ológo fún oore ìwọ Ọlọ́run lórí ayé wa, lórí ayé ọmọ, lórí ayé aya, lórí ayé ọkọ. Ẹni máa Ísírẹ́lì, Olúwa gbọpẹ́ wa. Kábíyèsí, Olúwa gbọpẹ́. Olúwa gbà yín. Wọ́n tó lágbára lórí ohun gbogbo. Wọ́n tí agbára ń bẹ lọ́wọ́ ìwọ Jésù. Olúwa gbọpẹ́ wa. Olúwa gbà yín wa. Ẹni máa Ísírẹ́lì gbọpẹ́ wa láàárọ̀ yìí. Olúwa gbọpẹ́ wa láàárọ̀ yìí. Olúwa gbà yín wa láàárọ̀ yìí. Ìwọ lọ́pẹ́ yẹ, ìwọ ni ìyìn yẹ. Ìwọ Jésù, ìwọ lọ́pẹ́ yẹ. Bẹ́ẹ̀ ni ìwọ ni ìyìn sì yẹ lórí ayé ẹnì kankan. Olúwa gbọpẹ́, Olúwa gbà yín. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Olúwa dáríjì. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo, Olúwa dáríjì. Jẹ́ á rí àánú rẹ, bàbá. Jẹ́ a sì rí oore ọ̀fẹ́ rẹ gbà. Olúwa, jẹ́ á rí àánú rẹ, bàbá. Olúwa, jẹ́ á rí oore ọ̀fẹ́ rẹ gbà. Oore ọ̀fẹ́ rẹ ńlá, Olúwa, jẹ́ á rí gbà. Láàárọ̀ yìí, jẹ́ á rí gbà. Oore ọ̀fẹ́ ìwọ Ọlọ́run, jẹ́ á rí gbà. Oore ọ̀fẹ́ ìwọ Ọlọ́run, jẹ́ á rí gbà. Láàárọ̀ yìí, jẹ́ á rí gbà. Oore ọ̀fẹ́ àánú ìwọ Ọlọ́run, jẹ́ á rí gbà. Oore ọ̀fẹ́ ògo rẹ, jẹ́ á rí gbà. Oore ọ̀fẹ́ ìwọ Ọlọ́run, jẹ́ á rí gbà. Oore ọ̀fẹ́ àánú ìwọ Ọlọ́run, jẹ́ á rí gbà. Láàárọ̀ yìí, Olúwa ṣe ìyanu. Láàárọ̀ Olúwa bú jáde. Láàárọ̀ Olúwa ṣe ìyanu. Láàárọ̀ Olúwa bú jáde. Jẹ́ á rí agbára rẹ, bàbá. Jẹ́ á rí ògo ẹwà ìwọ Ọlọ́run. Ṣèyanu ayé gbogbo wa. Ṣèyanu ayé gbogbo wa, Ọlọ́run alààyè. Bú jáde. Orúkọ rẹ kó tú wa sílẹ̀. Orúkọ rẹ kó já wa nídè. Orúkọ rẹ kó tú wa sílẹ̀. Orúkọ rẹ kó já wa nídè. A ó sì yìn ọ́. A ó sì máa gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ọmọ Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí o. Pé kó dúpẹ́ fún àǹfààní ńlá tí Ọlọ́run fún ọ láàárọ̀ yìí. Olúwa tó wà nípa tiwa. Kò bá ṣe pé Ọlọ́run wà nípa tiwa, kí la bá máa wí? Pé kó dúpẹ́ fún Ọlọ́run tó wà nípa tiẹ̀. Ọlọ́run ó mà ṣeun. Ẹni mọ̀ Ísírẹ́lì ó ṣeun. Ìwọ tó pọ̀ nípa tàgbà, ìwọ tó wà nípa tèmi. Ìwọ tó wà nípa ayé mi. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ó ṣe o. Olórí ọ̀fẹ́ ó mà ṣe é. Aláàánú ńlá ó mà ṣe o. Olùgbàlà ńlá ó mà ṣe é. Lórí ilé mi gbogbo. Lórí ayé mi gbogbo. Lórí àwọn ọmọ mi gbogbo. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó ń bá ọ ṣe. Ọba tó ń bá ọ gbẹ́rù rẹ. Ọba tí òjòjú ò tì ọ́. Òun náà mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Pé Jésù ó ṣe o. Olórí ọ̀fẹ́ jùlọ. Aláàánú ńlá. Aláàbò Góṣẹ́nì. Ọba tó ń pa àwọn tiẹ̀ mọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Pé Jésù ṣe fún ìgbàlà ọkàn mi. Fún oore ọ̀fẹ́ tí mo rí gbà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó máa ṣe ọ́. Olùgbàlà ó ṣe ọ́. Olùgbàlà ó ṣe lórí ilé mi gbogbo. Lórí ayé ọmọ mi gbogbo.
Lórí aya mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣé o. Oore rẹ̀ pọ̀ lórí ayé mi. Ẹni mọ́ Ísírẹ́lì fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Àmọ́ mo fẹ́ kó fi ọkàn rẹ yìn ín pé Jésù yóò ṣe o. Olórí ọ̀fẹ́ jùlọ ó ṣe. Aláàánú jùlọ ó mà ṣe. Olórí ọ̀fẹ́ jùlọ ó ṣe. Aláàánú ó mà ṣe. Ọba tó gbà mí tilétilé. Ọba tó gbà mí tẹbí tará. Ọba tó ṣàánú ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣe o. Olórí ọ̀fẹ́ jùlọ ó ṣe. Aláàánú ńlá ó mà ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó fẹ́ àánú ńlá gbà ọ́. Ọba tó fẹ́ àánú ńlá gba ọmọ rẹ. Ọba tó fẹ́ àánú ńlá gba ilé rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó fẹ́ àánú ńlá gba ẹbí rẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé ó ṣe o. Bàbá ó ṣe, Ọlọ́run ìgbàlà ó ṣe. Ọlọ́run ìwòsàn ó mà ṣe. Ọlọ́run gbà ó mà ṣe. Ọlọ́run gbàlà ó mà ṣe. Ẹ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe o. Aláàbò Góṣẹ́nì ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára ó mà ṣe o. Jésù, mo yìn ọ́. Láàárọ̀ yìí ni mo gbé ọ ga. Jésù, mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ yìí, fún oore ọ̀fẹ́ ìgbàlà, fún oore ọ̀fẹ́ ìwòsàn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Ọba tó pọ̀ nípa àti agbára. Ọba tó jẹ́ ká ṣe yẹ̀yẹ́ rẹ. Ọba tó jẹ́ ká kẹ́gàn rẹ. Fẹ́ kó fọkàn rẹ dúpẹ́. Ó sì fẹ́ kó fi ọkàn rẹ yìn ín. Fẹ́ kó ronú jinlẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó gbà ọ́ lọ́wọ́ ìyà. Ọba tó gbà ọ́ lọ́wọ́ òṣì. Ọba tó jẹ́ kí ayé rẹ kó dúró sójú kan. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Fẹ́ kó fi gbogbo ògo fún Ọlọ́run yìí sẹ́. Jésù ṣé. Aláàbò Góṣẹ́nì ó ṣé. Ọlọ́run mi ò mà ṣe o. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣé. Ìwọ tó ń pa Ísírẹ́lì mọ́ tí yìí tó gbé. Ìwọ tí kìí sùn. Ìwọ olùpamọ́ mi, olùjí mi. Dúpẹ́ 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 lọ́wọ́ Ọlọ́run. Fẹ́ kó fi gbogbo ìyìn fún. Fẹ́ kó fi gbogbo ọlá yìí fún. Fẹ́ kó fi gbogbo ògo yìí fún. Dúpẹ́ fún ohun tó ṣe inú ayé rẹ. Dúpẹ́ fún ohun tí ó ṣe inú ayé rẹ láàárọ̀ yìí. Jésù ṣé o. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣé. Fẹ́ kó yìn Jésù mà ṣe. Olùgbàlà ó ṣé. Dúpẹ́ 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 lọ́wọ́ Ọlọ́run yìí. Fẹ́ kó fi gbogbo ọkàn rẹ yìn. Fẹ́ kó fi gbogbo ọkàn rẹ yìn. Ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó ń ṣàánú fún ọ. Ọba tó jẹ́ kó ráàánú gbà. Ọba tó ṣàánú fún ayé wa lónìí. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lórí iṣẹ́ rẹ gbogbo. Dúpẹ́ lórí ayé ọmọ rẹ gbogbo. Dúpẹ́ lórí ọ̀nà rẹ gbogbo. Dúpẹ́ lórí ìdáwọ́lé rẹ gbogbo. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Psalm 118 says, "Give thanks to the Lord for his good, for his love endure forever." Ní ká fi ọpẹ́ fún Olúwa torí pé Olúwa dára, torí pé àánú rẹ̀ sì dúró láéláé. So ó fẹ́ ká fi ọpẹ́ fún. Ó ní ká fi ọpẹ́ fún Olúwa. Let the Israel says, his love endured forever. Kí Ísírẹ́lì sọ pé àánú rẹ̀ ó dúró láéláé. Láàárọ̀ bí fẹ́ kó dúpẹ́ pé torí pé àánú Ọlọ́run ó dúró láéláé lórí ayé rẹ̀. Ó ní let those that fear the Lord says, his love endureth forever. The love of God endure forever upon your life, upon your home, and upon your family. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú Ọlọ́run and the mercy of him that endure forever in your life. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Psalm 117, it said, "Praise the Lord, all ye nations, exalt him, all you people." Ó ní kí gbogbo wa kó gbéga. He said, "For great is his love." Ó ní great is the love of God. He said, great is the love of God towards us, and his faithfulness for the Lord endured forever.
Praise the Lord. So God wants us to thank Him at all time. God wants us to worship Him at all times. So you're going to do that this morning. Dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, fẹ́ kó ṣí bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Fẹ́ kó gbé Ọlọ́run yìí ga. Mo fẹ́ kó yìn ín lógo. Jésù mà ṣeun o. Alágbára ńlá o mà ṣe o. Olúwa ó ṣé fún oore rẹ̀. Olúwa ó ṣé fún oore rẹ̀. Oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Olúwa ó ṣé fún oore rẹ̀. Olúwa ó ṣé fún oore rẹ̀. Olúwa ẹ ṣé fún oore rẹ̀. Oore ojoojúmọ́, oore ìgbà gbogbo. Olúwa ẹ ṣé fún oore rẹ̀. Dúpẹ́ fún oore ojoojúmọ́ o. Dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Jésù ṣé o. Ọba tó gbà mí. Jésù ṣé o. Ọba tó gbà mí lọ́wọ́ ìyà. Ó ṣé Olúwa. Ó ṣé Olúwa. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé Olúwa. Ó ṣé Olúwa. Ó ṣé Olúwa. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé Olúwa. Ọwọ́ rẹ̀ dà. Ó ṣé Olúwa. Ó ṣé Olúwa. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé Olúwa. Óyá óyá ó ṣé Olúwa. Ó ṣé Olúwa. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé Olúwa. Ọwọ́ rẹ̀ dà. Ijó rẹ̀ dà. Ó ṣé Olúwa. Mo yìn ọ́ Olùgbàlà. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé Olúwa. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé Olúwa. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé Olúwa. Óyá ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé Olúwa. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé Olúwa. Ó ṣé Olúwa. Ṣé Olúwa. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé Olúwa. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé Olúwa. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé Olúwa. Óyá óyá. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé Olúwa. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé Olúwa. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé Olúwa. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé Olúwa. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé Olúwa. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé o. Bàbá mímọ́, ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé Olúwa. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé Olúwa. Ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé o. Lórí ọmọ, ìfẹ́ rẹ̀ sí mi ò pọ̀. Ó ṣé Olúwa. Dúpẹ́ ọba tó nífẹ̀ẹ́ rẹ, ọba tó ní ìfẹ́ ayé ọmọ rẹ gbogbo. Jésù ṣé o. Jésù ṣé o. Ó ṣeun láyé mi o bàbá. Ó ṣeun Láyé mi bàbá. O ṣeun láyé mi o bàbá. Olúwa ṣeun láyé mi o jàre. Ṣeun láyé mi o bàbá. Ṣeun láyé mi o bàbá. O ṣeun láyé mi o bàbá. Olúwa ṣeun láyé mi o jàre. Ṣeun lórí ilé mi bàbá. Ṣeun níṣẹ́ mi o bàbá. O ṣeun láyé mi o bàbá. Olúwa ṣeun láyé mi o jàre. O ṣé, o ṣeun láyé mi o bàbá. Ṣeun láyé mi o bàbá. Ṣeun láyé mi o bàbá. Olúwa ṣeun láyé mi o jàre. O ṣeun lé mi o bàbá. Ṣeun lórí iṣẹ́ mi o bàbá. Ṣeun láyé mi o bàbá. Olúwa ṣeun láyé mi, kábíyèsí mi o. O ṣeun láyé mi o bàbá. Ṣeun láyé mi o bàbá. Láyé mi o bàbá. Olúwa ṣeun láyé mi o jàre. Ṣeun láyé mi o bàbá. O ṣeun láyé mi o bàbá. Ṣeun láyé mi o bàbá. Olúwa ṣeun láyé. Ó yá dúpẹ́ sẹ́. O ṣeun láyé mi o bàbá. O ṣeun láyé mi o bàbá. Ṣeun láyé mi o bàbá. Olúwa ṣeun láyé mi o jàre. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣe lórí ayé rẹ. Ọba tó ṣàánú fún ọ tọmọtọmọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Jésù ṣé lórí ayé mi. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jẹ́ kí ọkàn ọpẹ́ rẹ kó pọ̀. Ó ní jẹ́ kí ọpẹ́ wa kó ju ìbéèrè wa lọ. Dúpẹ́, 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 dúpẹ́. Jésù ṣé o. O ṣé Ọlọ́run alààyè, o ṣé. O ṣé ní gbogbo ọ̀nà fún mi. O ṣé ní gbogbo ọ̀nà lórí ayé àwọn ọmọ mi. O ṣé lórí iṣẹ́ mi gbogbo. Jésù ṣé o. Ìwọ lọ́pẹ́ yẹ, ìwọ ni yẹ o. Ìwọ lọ́pẹ́ yẹ, Jésù ọba ayérayé. Ìwọ lọ́pẹ́ mi yẹ, ìwọ ni yẹ o. Ìwọ lọ́pẹ́ mi yẹ, Jésù ọba ayérayé. Ìwọ lọ́pẹ́ yẹ o. Ìwọ ni yẹ o. Ìwọ lọ́pẹ́ mi yẹ, Jésù ọba ayérayé. Ìwọ lọ́pẹ́ yẹ. Ìwọ ni yẹ o. Ìwọ l'Olódùmarè lọ́pẹ́ yẹ, Jésù ọba ayérayé. Dúpẹ́ sẹ́. Ìwọ lọ́pẹ́ mi yẹ. Ìwọ ni yẹ o. Ìwọ lọ́pẹ́ mi yẹ o. Jésù ọba. Ó yá dúpẹ́ sẹ́. Ìwọ lọ́pẹ́ Lọ́pẹ́ yẹ, ìwọ nìyẹ, ìwọ lọ́pẹ́ mi yẹ, Jésù ọba ìràbà mímọ́. Ìwọ lọ́pẹ́ yẹ, ìwọ nìyẹ, ìwọ lọ́pẹ́ mi yẹ, Jésù ọba yẹra yé. Ẹ̀yin fẹ́ kó fẹ́ tọ́pẹ́ yẹ fún, fẹ́ kó fẹ́ ọpẹ́ ẹni tí ọpẹ́ yẹ, ẹni tí ìyìn ayé rẹ yẹ, òun náà mo fẹ́ kó fi fún ní àṣálẹ́ yìí. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó mú ọ borí ohun gbogbo, ọba tó mú ọ borí ayé, ọba tó mú ọ borí ẹ̀rù, ọba tí ò jẹ́ kí ewu wú ọ. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run, o ṣeun fún ọpẹ́ mi yẹ. Ìwọ lọ́pẹ́ mi yẹ, bàbá. Ìwọ nìyí yẹ lórí ayé mi o, lórí ayé àwọn ọmọ mi, ìwọ ló ní gbogbo ògo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, gbogbo tí ń bá kù sí, Olúwa tú mi ṣe. Ẹ kó porúkọ Jésù. Gbogbo tí ayé mi bá kù sí, Olúwa tú mi ṣe. Ẹ kó porúkọ Jésù dáadáa. Ọlọ́run, gbogbo tí ń bá kù sí, Olúwa tú mi ṣe. Ẹni máa Ísírẹ́lì, gbogbo tí ń bá kù sí, Olúwa tú mi ṣe. Ọlọ́run, tú ọkàn mi ṣe, tú èrò mi ṣe. Olúwa, tú ìwà mi ṣe. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Pé ibi tó o bá kù sí láàárọ̀ yìí, pé kí ẹni máa Ísírẹ́lì kó tú ọ ṣe. Olúwa, tú mi ṣe ní gbogbo tí ń bá kù sí. Porúkọ Jésù dáadáa. Gbogbo tí ayé mi bá kù sí, Olúwa tú ṣe. Nínú ìwà, nínú ìṣe, nínú èrò, Olúwa tú mi ṣe. Olúwa, sọ mí di tiẹ̀ láàárọ̀ yìí. Orúkọ Jésù, Olúwa, sọ mí di tiẹ̀ láàárọ̀ yìí. Olúwa, sọ ayé mi di tiẹ̀ láàárọ̀ yìí. Ẹ kó gbàdúrà. Olúwa, sọ mí di tiẹ̀ láàárọ̀ yìí. Sọ fún Jésù. Olúwa, sọ mí di tiẹ̀ láàárọ̀ yìí. Nínú èrò mi, nínú ìṣe mi gbogbo. Olúwa, sọ mí di tiẹ̀ láàárọ̀ yìí. Ẹ̀mí rẹ kó wọnú mi lọ. Ẹ̀mí rẹ kó jọba nú ayé mi. Ẹ̀mí rẹ kó wọnú mi lọ. Orúkọ Jésù, kí ẹ̀mí Ọlọ́run kó wọnú rẹ lọ lásìsìn lọ. Ẹ̀mí Ọlọ́run wọnú mi lọ. Ẹ̀mí Ọlọ́run jọba nú ayé mi. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà pé kí ẹ̀mí Ọlọ́run alààyè kó wọnú rẹ lọ. Kí ẹ̀mí Ọlọ́run kó jọba nú ayé rẹ. Olúwa, ẹ̀mí Ọlọ́run wọnú mi láàárọ̀ yìí. Ẹ̀mí Ọlọ́run jọba nú ayé mi. Orúkọ Jésù, kí ẹ̀mí Ọlọ́run kó wọnú rẹ lọ láàárọ̀ yìí. Kí ẹ̀mí rẹ̀ kó sì jọba nú ayé rẹ. Orúkọ Jésù mi tó wà. Ẹ̀mí Ọlọ́run wọnú mi lọ láàárọ̀ yìí. Ẹ̀mí Ọlọ́run wá jọba nú ayé mi. Wá fi ayé mi ṣe bùgbé. Wá fi ọkàn mi ṣe bùgbé. Orúkọ Jésù mi tó wà. Olúwa, fi ayé mi ṣe bùgbé. Olúwa, fi ọkàn mi yìí. Olúwa, ṣe bùgbé. Wá jọba nú ọkàn mi. Ask the Lord to come and reign in your heart. Ask the Lord, the Lord God of heaven, to rule in your heart. Pé Jésù kó wá jọba, kó wá jọba nú ilé rẹ. Olúwa, wá ṣe olùdarí ayé mi láti sísìn lọ. Gbàjọba lórí ayé mi. Ask the Lord to take control of your life. Olúwa, gbàjọba nú ayé àwọn ọmọ mi gbogbo. Orúkọ Jésù, kí ẹni mọ Ísírẹ́lì kó gbàjọba, kí ìjọba òkùnkùn kó ṣègbé, kí ìjọba àmúbọ́ kó wọgbó, kí ìjọba àṣetì kó parí láàárọ̀ yìí. Gbogbo ìjọba kíjọba èyí tí ò fún ọ lálàáfíà, gbogbo ìjọba kíjọba èyí tí ò jẹ́ kí ọkàn rẹ balẹ̀, gbogbo ìjọba kíjọba èyí tí ò fẹ́ kó débi ayọ̀ rẹ láyé, ẹ porúkọ Jésù. Olúwa, máa bọ̀ láàárọ̀ yìí, wá gbàjọba ayé mi. Olúwa, máa bọ̀ láàárọ̀ yìí, wá gbàjọba ayé àwọn ọmọ mi. Olúwa, máa bọ̀ láàárọ̀ yìí, wá gbàjọba lórí iṣẹ́ mi. Orúkọ Jésù, kẹ́ni mọ Ísírẹ́lì wá gbàjọba. Fún ẹni tó ní ọ kó wá gbàjọba. Orúkọ Jésù, Olúwa, gbàjọba ayé mi láti sísìn lọ. Olúwa, gbàjọba ayé àwọn ọmọ mi láti sísìn lọ. Orúkọ Jésù, kọ́lọ́run kó gbàjọba. Kí ìjọba Jésù máa bọ̀. Kí ìjọba àlàáfíà máa bọ̀.
Kí ìjọba àṣeyọrí máa bọ̀. Kí ìjọba ìbùkún máa bọ̀. Kí ìjọba ògo kó máa bọ̀. Kí ìjọba ẹwà kó wọlé. Ní orúkọ Jésù, ìwọ ìjọba àmúbọ́, ó yá sọnù lórí ayé mi lónìí. Ìwọ ìjọba ìdàrú, ìwọ ìjọba ìdààmú, ní orúkọ Jésù, ìwọ ìjọba àṣetì, ẹ gbàdúrà lórúkọ Jésù kó wọlé láàárọ̀ yìí. Ní orúkọ Jésù, ìjọba òkùnkùn, ó yá parẹ́ lórí ọ̀rọ̀ ayé mi. Ẹ gbàdúrà kí Ọlọ́run kó wá gbàjọba ayé. Olúwa gbàjọba ilé mi. Olúwa gbàjọba ìrìn àjò mi. Ní orúkọ Jésù, kí n bọ́ lọ́wọ́ àṣetì, kó bọ́ lọ́wọ́ àmúbọ́, kó bọ́ lọ́wọ́ ìtìjú, kó bọ́ lọ́wọ́ ẹ̀gàn. Ó yá gbàdúrà kí ìjọba àlàáfíà kó wọlé wá ní orúkọ Jésù, kí ìjọba àṣeyọrí kó wọnú ọ̀rọ̀ rẹ lọ. Olúwa wá kó wá gba ìjọba nú ayé mi. Olúwa wá kó wá gba ìjọba nú ayé àwọn ọmọ mi. Olúwa wá kó wá gbàjọba lórí iṣẹ́ mi. Olúwa gbàjọba lórí ní ìdáwọ́lé mi gbogbo. Kí Jésù kó gba ìjọba. Ìwọ ìjọba, ìwọ ìjọba tí ń dojú ti ayé mi lónìí, gbogbo ìjọba náà kó ṣègbé. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ìjọba òkùnkùn, ní orúkọ Jésù. Ìwọ ìjọba àìní, ní orúkọ Jésù. Ìwọ ìjọba gbèsè, ẹ gbàdúrà. Ìwọ ìjọba náà wọlé lọ. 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 Porúkọ Jésù dáadáa. Gbogbo ìjọba èèyàn ìkà, ẹ porúkọ Jésù. Gbogbo ìjọba èèyàn ẹ̀jẹ̀, ní orúkọ Jésù, lórí ayé mi, gbogbo ìjọba ẹ tí ò ń ṣe ti Ọlọ́run lónìí kó wọlẹ̀. Ẹ gbàdúrà kó wọlẹ̀. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Psalm 68, Psalm 60, Psalm 68. Hallelujah. Psalm 68 says, verse 1, you see, "May God arise, may his enemy be scattered." Ó ní kí Olúwa kó dìde, kí a sì tú àwọn ọ̀tá rẹ̀ ká. Ẹ porúkọ Jésù. Olúwa dìde lónìí. Jẹ́ kí ọ̀tá ayé mi kó túká. Ibi tán ti kóra wọn jọ nítorí ọ̀rọ̀ mi. Ó ní, "Let God arise and let his enemy be scattered." Kí Olúwa kó dìde lónìí, kí àwọn ọ̀tá ayé mi kó túká. Láàárọ̀ kùtùkùtù àìyí, ní àárọ̀ kùtùkùtù àìyí, jẹ́ kí ọ̀tá iṣẹ́ mi túká. Let God arise and scatter. Olúwa tú wọn ká. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Gbogbo ọ̀tá tó fẹ́ kí ayé mi kó máa mú àmúbọ́, gbogbo ọ̀tá tó fẹ́ kí ayé mi kó dó sójú kan, ó ní kí Olúwa kó dìde kó sì tú ọ̀tá rẹ̀ ká. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa tú ọ̀tá mi ká ní àṣà ní àárọ̀ yìí. Ọ̀tá ìṣerere mi jó túká o. Ọ̀tá ògo ayé mi jó túká. Gbogbo ọ̀tá tí ń dí ìlérí Ọlọ́run lọ́wọ́, gbogbo ọ̀tá tí ń dí àṣeyọrí lọ́wọ́, gbogbo ọ̀tá tí ń fa ayé mi sẹ́yìn, gbogbo ọ̀tá tí ń jí ògo gbé, ẹ porúkọ Jésù mi tẹ́ wá. Olúwa jẹ́ kí ọ̀tá ayé mi lónìí kó túká. Jẹ́ kí ọ̀tá ayé àwọn ọmọ mi lónìí kó túká. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa tú wọn ká. Ọ̀tá ayé mi, Olúwa tú wọn ká. Ọ̀tá iṣẹ́ mi, Olúwa tú wọn ká. Ọ̀tá ìdáwọ́lé mi, Olúwa tú wọn ká. Gbogbo ọ̀tá tí ò fẹ́ kí n láṣeyọrí, gbogbo ọ̀tá tó fẹ́ kí ayé mi wà lójú kan, àwọn tínú wọn ń dùn pé ò tí ì rọ́kọ yẹn, àwọn tínú wọn ń dùn pé ò tí ì rọ́mọ rẹ bí, àwọn tínú wọn ń dùn tẹ́ pé ò tí ì ríwèé ìgbélú yẹn gbà, àwọn tínú wọn ń dùn tẹ́ pé iṣẹ́ yẹn ò tí ì rí, àwọn tó ń ṣògo lórí ìbàjẹ́, agbára tí ń ṣògo lórí ìbàjẹ́, gbogbo agbára tí ń ṣògo tí ń gbéra rẹ̀ ga ní kàtírí àbàpẹ́ bẹ́ẹ̀ ni inú wọn ń dùn bíbi tó wà yẹn, ipò tó wà yẹn, ayọ̀ wọn kún wọn láìkẹ́ bẹ́ẹ̀. Olúwa dìde bá ń tú wọn ká. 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 Olúwa dìde ní àárọ̀ yìí. Olúwa dìde ní àárọ̀ yìí. Olúwa dìde ní àárọ̀ yìí. Olúwa dìde ní àárọ̀ yìí.
Olúwa dìde lórí iṣẹ́ mi láàárọ̀ yìí. Olúwa dìde lórí ìdáwọ́lé mi láàárọ̀ yìí. Olúwa dìde nínú gbogbo ọ̀nà mi láàárọ̀ yìí. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà pé kí Ọlọ́run kó tú wọn ká. Sọ fún Jésù kó tú wọn ká. Ẹni máa Ísírẹ́lì, tú wọn ká. Màṣándó brado tokoraba. Orúkọ Jésù dáadáa. Olúwa bá ń tú wọn ká o. Olúwa bá ń sọmọ wọn dòfo. Olúwa bá ń tú wọn ká o. Olúwa bá ń dèdè wọn rú. Olúwa bá ń tú wọn ká. Olúwa bá ń sọmọ wọn dòfo. Olúwa tú wọn ká. Olúwa bá ń dèdè wọn rú. Ọmọ Ọlọ́run, níbo ló wà láàárọ̀ yìí? Gbogbo àwọn tó ń ṣògo lórí níbi tó wà. Gẹ́gẹ́ bó ṣe wà yẹn, wọ́n láìkẹ́ bẹ́ẹ̀. Pé bó ṣe dúró yẹn, bó ṣe fẹ́ fún ọ nìyẹn. Èyí tí ò sì tẹ́ wọ lọ́rùn. Ẹ porúkọ Jésù. Olúwa tú wọn ká láàárọ̀ yìí. Olúwa dèdè wọn rú. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń tú wọn ká. Ẹ bá mú ọwọ́ ìkàyàn kúrò lórí ọ̀rọ̀ mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ó ní kí Ọlọ́run kó dìde kó sì tú àwọn ọ̀tá rẹ̀ ká. Wá sọ kan, ó ní pé for may his foes that flee before him, fún àwọn tó kórìíra rẹ̀, àwọn tó kórìíra rẹ̀, kí wọ́n sá lọ lọ́dọ̀ rẹ̀. Gbogbo àwọn tó kórìíra rẹ̀, kí wọ́n kórìíra rẹ̀ fún? Kò lè, àwọn gan ò lè sọ pàtó. Pé kò máa ń bóyin inú ẹ̀ kàn máa ń dùn jù ṣá. Wọ́n kórìíra rẹ̀ pé wọ́n náà lọ́kọ. Wọ́n kórìíra rẹ̀ pé wọ́n náà rọ́mọ bígbà. Ṣe tó táwọn rò pé kò lè rí bí wọ́n mọ̀ bímọ. Wọ́n kórìíra rẹ̀. Wọ́n kórìíra rẹ̀. Wọ́n kórìíra rẹ̀. Àìnídìí ni. Olúwa, àwọn tí yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Olúwa, àwọn tí yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tó ń wí nípa tèmi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Olúwa. Dìde Olúwa, ó ṣàṣà fún mi. Olúwa, àwọn tí yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Ẹlẹ́dàá mi o, àwọn tí yọ mí lẹ́nu ti pọ̀ tó yìí. Ọ̀pọ̀lọpọ̀ ni àwọn tó wí nípa tèmi pé ìrànlọ́wọ́ kò sí fún mi nípa ti Olúwa. Ó yá, ó dìde Olúwa, kò ṣàṣà fún mi. Dìde Olúwa, kò ṣàṣà fún mi. Dìde Olúwa, kò ṣàṣà fún mi. Gbàdúrà. Dìde Olúwa, kò ṣàṣà fún mi. Ó porúkọ Jésù. Wọ́n níbi ìsádi mi, ẹni tó lè gbà ọ́ náà. Èmi ò mẹ́ni tó lè gbà mí bí yóò bá gbà mí o. Bàbá mi gan ò lè gbà mí. Bẹ́ẹ̀ ni, ìyá mi gan ò lè gbà mí. Wọ́n gan ò lè gbọ́ ọmọ rẹ, má tara rẹ jẹ́ o. Ò bá sátọ̀ ẹni tó tó ní gbà. Wọ́n gan ò lè gbà ara rẹ. Ẹ porúkọ Jésù. Olúwa ṣe asà fún mi lọ́wọ́ àwọn alágbára ayé tó ní pé kí àmúbọ́ kó tẹ̀síwájú. Lọ́wọ́ àwọn ẹ̀ka èèyàn tó ní pé kí àṣeṣì kó máa lọ bẹ́ẹ̀. Àwọn ẹ̀ka inú àwọn tí wọ́n ń dùn, tí wọ́n ń ṣògo lórí ìbàjẹ́. Tẹ́ pé ipò tó wà yẹn òun ló tẹ́ wọn lọ́rùn. Bí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ kúrò ńbẹ̀, Táláwọn ò ní gbà fún ọ. Olúwa, dìde ràn mí lọ́wọ́ kó jà fún mi. Rántí Psalm 60, Psalm 68. Ó ní kí Olúwa kó dìde kó sì tú àwọn ọ̀tá rẹ̀ ká. Ó ní kí àwọn tó sì kórìíra rẹ̀ kí wọ́n sá lọ níwájú rẹ̀ lónìí. Àwọn tó kórìíra ògo, àwọn tó kórìíra àṣeyọrí rẹ̀, àwọn tó kórìíra ìbùkún rẹ̀, ẹ porúkọ Jésù lóru èní tàbí ní àárọ̀ kùtù àyí. Olúwa, dìde bá ń tú wọn ká. Gbogbo àwọn tó ń dóde mi lọ́jọ́ ayọ̀ mi, gbogbo àwọn tó ń dóde lọ́jọ́ ayọ̀ mi, gbogbo àwọn tó ń dóde ọ́ lọ́jọ́ ayọ̀ rẹ, gbogbo àwọn tó ń wò pé àníṣẹ́ pé kán gbàgbé ẹ pé ibi tó bó ṣe máa rí nìyẹn. Olúwa, bá mi tú wọn ká. Jẹ́ kí májẹ̀mú ìkà bàjẹ́ lórí mi lónìí. Jẹ́ kí ohun ọ̀tá kó bàjẹ́. Jẹ́ gbogbo iṣẹ́ ibi lórúkọ Jésù kó bàjẹ́. Àní kó lanu kó gbàdúrà kí Ọlọ́run kó bà májẹ̀mú ìkà jẹ́ lórí ayé rẹ ni. Gbogbo májẹ̀mú ọ̀tá kó wọlẹ̀. Kí májẹ̀mú òkùnkùn kó wọlẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Èyí tẹ́ wà lórí Showers of Blessing, ẹ ṣàmì dáadáa. Ẹ̀yin tẹ́ wà lórí Showers of Blessing, ẹ o, ẹ ṣàmì. Ìwọ ló ní wá. Bàbá, mo dé o. Ayé mi dọ̀wọ́ rẹ. Bá mi óyá óyá. Ìwọ ló ní wá. Bàbá, mo dé o. Iṣẹ́ mi dọ̀wọ́ rẹ. Bá mi túnṣe. Ìwọ ló ní wá o bàbá. Bàbá, mo dé o. Orí mi dọ̀wọ́ rẹ. Bá mi óyá óyá. Ìwọ ló ní àwa. Óyá, gbàdúrà sẹ́. Bàbá, mo dé o. Óyá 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 o. Orí mi dọ̀wọ́ rẹ. Bá mi túnṣe. Má jẹ́ orí mi burú. Má jẹ́ kọ́tá yọ̀ wá láyé. Ẹnu ẹ̀gàn kó kúrò lórúkọ Jésù. Ọlọ́run kó ṣàánú ayé rẹ ni mò ń wí o. Ọwọ́ àánú kó kàn láyé. Ọwọ́ àṣetì kó jáde o. Ọwọ́ olóore kó wọlé wá. Ọwọ́ ògo kó farahàn. Óyá óyá o. Ìwọ ló ní wá. Bàbá mi, bàbá, mo dé o. Orí mi dọ̀wọ́ rẹ. Bá mi óyá óyá o. Ìwọ ló ní wá. Ọmọ Ọlọ́run, gbàdúrà sẹ́. Bàbá, mo dé o. Óyá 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 o. Orí mi dọ̀wọ́ rẹ. Bá mi túnṣe. Bá mi óyá óyá. Bá mi ayé mi o. Bá mi orí mi. Bá ọmọ rẹ ń kọ́. Bá mi iṣẹ́ rẹ ń kọ́. Bá mi óyá óyá óyá. Bá mi Olódùmarè. Bá mi óyá óyá. Bá mi lórí iṣẹ́ mi o. Bá mi lórí ilé mi o. Bá mi túnṣe. Bá mi túnṣe. Mi gbọ́, bá mi túnṣe. Bá mi túnṣe. Bá mi túnṣe. Bá mi gbọ́sẹ̀. Bá mi túnṣe. Bá mi túnṣe. Bá mi túnṣe. Bá mi túnṣe. Bá mi óyá óyá óyá. Bá mi túnṣe. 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 Ẹ pe orúkọ Jésù. Olúwa, bá mi tú ayé mi ṣe lónìí.
Olúwa tú ayé àwọn ọmọ mi ṣe. Gbogbo májẹ̀mú ìkà, gbogbo ọ̀rọ̀ òkùnkùn lórí ayé mi, Olúwa bàjẹ́. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù. Gbogbo májẹ̀mú ìkà, gbogbo ọ̀rọ̀ òkùnkùn lórí ayé mi, Olúwa bàjẹ́. Ìdí tó fi gbàdúrà nìyẹn. Gbogbo àwọn tó ti pè pàdé nítorí ayé ẹ, tó ti pè pàdé nítorí ayé ẹ, Olúwa bà wọ́n jẹ́ lónìí. Gbogbo májẹ̀mú ìkà, gbogbo májẹ̀mú ẹni bí, Olúwa yí dànù láàárọ̀ yìí. Olúwa bà ìmọ̀ òkùnkùn jẹ́. Àní bẹ̀ Ọlọ́run kó dìde, agbára rẹ̀ ká. Bẹ̀ Ọlọ́run kó dìde, agbára Ọlọ́run ká. Bẹ̀ Ọlọ́run kó dìde. Ẹni máa Ísírẹ́lì, dìde nítorí ayé mi lónìí o. Kó bá mú májẹ̀mú ìkà, kó sọ́dọ̀fọ̀ lórí ayé mi. Kó mú májẹ̀mú ẹni bí lórúkọ Jésù, kó bá ń yí dànù. Ó yá, ó yá, ń bolo wàṣẹ́. Ó dán kí ọwọ́ olóore kó kàn ọ́. Ó yá, níbo ló wàṣẹ́? Ó dán kí ayé rẹ kó gba àtúnṣe. Níbo ló wàṣẹ́? Ó dán kó débẹ̀ láyé. Májẹ̀mú ìkà kó yí dànù. Ẹ porúkọ Jésù. Olúwa tú ayé mi ṣe. Ìwọ ló ní kí n wá o. Olúwa tú ayé ọmọ mi ṣe. Olúwa tú ìrìn àjò ayé mi ṣe. Olúwa tú ayé mi ṣe. Fẹ́ kó béèrè fún àtúnṣe ńlá ní àárọ̀ yìí. Ọmọ Ọlọ́run, fẹ́ kó béèrè fún àtúnṣe ńlá ní àárọ̀ yìí fún ìrìn àjò ayé rẹ ni. Kó o mọ kí ọ̀tá má ṣògo, kí ọ̀tá má ṣògo lórí iṣẹ́ rẹ, kí ọ̀tá má ṣògo nú ayé ọmọ rẹ. Ẹ porúkọ Jésù. Olúwa dìde. Jẹ́ kí májẹ̀mú ìkà bàjẹ́. Jẹ́ kí májẹ̀mú ìkà bàjẹ́. Kó Olúwa kó tú wọn ká lónìí. Gbogbo àwọn tó dìde mọ́ iṣẹ́, gbogbo àwọn tó dìde mọ́ ayé ọmọ rẹ, gbogbo àwọn tó dìde mọ́ ìrìn àjò rẹ, gbogbo àwọn tó ní kéèyàn wà bẹ́ẹ̀, gbogbo àwọn kéèké ayé èèyàn dúró sójú kan, Olúwa dé bá ń tú wọn ká. Gbogbo àwọn tó ní pé kí ìrìn àjò yẹn kó má mú re jáde, ó bá gbàdúrà lọ́wọ́ májẹ̀mú ẹni bí, Olúwa bá mi tú wọn ká. Olúwa tú wọn ká. Olúwa tú wọn ká. Fi àárọ̀ yìí bá mi tú àwọn ọ̀tá mi ká. Olúwa fi àárọ̀ yìí bá mi tú àwọn ọ̀tá mi ká. Olúwa fi àárọ̀ yìí bá mi tú àwọn ọ̀tá mi ká. Olúwa fi àárọ̀ yìí bá mi tú àwọn ọ̀tá mi ká. Olúwa bá mi bá iṣẹ́, fi àárọ̀ yìí bà iṣẹ́ òkùnkùn jẹ́. Àní gbàdúrà. Olúwa bá mi fi àárọ̀ yìí bà iṣẹ́ òkùnkùn jẹ́. Olúwa bá mi fi àárọ̀ yìí tú àwọn ọ̀tá mi ká. Olúwa bá mi fi àárọ̀ yìí bà iṣẹ́ òkùnkùn jẹ́. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà ni. Olúwa fi àárọ̀ ìní fi bà iṣẹ́ òkùnkùn jẹ́ lórí ayé mi. Olúwa fi àárọ̀ yìí bá mi fi tú àwọn ọ̀tá mi ká. Ẹ gbàdúrà. Tí ogun bá ṣẹ́, ìrànlọ́wọ́ á dé. Tí ogun bá ṣe, àṣeyọrí yẹn á wọlé wá ní ìrọ̀rùn. Tí ogun bá ṣe, ọwọ́ rẹ̀ á débẹ̀ kánkán. Ó yẹ gbàdúrà. Ríkàtẹ́rì abashandaya rimpatoko rosete ripatongaribo shanderibo kompalusete malike rebatikete. Ó yá gbàdúrà. Olúwa fi àárọ̀ yìí bá mi tú àwọn ọ̀tá mi ká. Olúwa bá mi fa àárọ̀ lórúkọ Jésù, kó bá mi gbérí ayé mi wá níbi tó bọ́ wá sí. Olúwa fi àárọ̀ ìní, ó yá, ó yá, ó yá, àárọ̀ kùtù àyí bá fi ṣàtúnṣe ayé mi ni. Ó yá, alágbára ńlá, ripatonde ribukataya madukale abakushandeya, alágbára ńlá, likete ribokontokotokowa likereba ṣinderibukaba. Ó yá, ó yá, ó yá, ó yá, alágbára, bá ń tú ayé mi ṣe. Ìwọ tó lágbára lórí ohun gbogbo, ìwọ tó bá ìjì wí, ó dẹ kó bá ìjì ayé mi wí ni o. Ìwọ tó mú àmúbọ́ kúrò, ó dá mú àmúbọ́ ayé mi kúrò. Ọba tó bá ìjì, ó ní kí ìjì kó dákẹ́, ìjì ò sì kọhùn sí lọ́rùn. Gbogbo ìjì tí ń jà ọ́, bóyá lórúkọ Jésù kó dákẹ́. Ìjì tí ń jà ọ́ tó fi rọ́mọ bí, ìjì tí ń jà ọ́ tó fi rọ́kọ, ìjì tí ò jẹ́ kí ìwé ìgbélu yẹn bọ́ sí ní ìrọ̀rùn, ìjì tó mú ohun gbogbo le, tó mú le kókó, ìjì tí ò fẹ́ kí iṣẹ́ yẹn, kí business yẹn kó gbòòrò, tí ò fẹ́ kí business yẹn ga, ìjì tí ò fẹ́ kó jẹ́ kó gbádùn àwọn ọmọ ní orúkọ Jésù, ìjì tí ò fẹ́ kó ní àlàáfíà ní àgọ́ ara ní orúkọ Jésù, ìjì tí ò ti fẹ́ kó rá láàánú, gbogbo ìjì yìí, Olúwa bá ń bá wí láàárọ̀ yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ orúkọ Jésù. Olúwa ṣe tèmi fún mi kánkán. Ayé ń dúró dè ọ́. Gbogbo ayé ń wò pé ẹ Báwo ni ìrìn àjò ayé rẹ̀ yóò fi bọ́ sí? Ẹ kó porúkọ Jésù. Ayé ń dóde mí, Ọlọ́run. Wọ́n ń wo bí mo ṣe bàjá. Ayé ń dóde mí, Ọlọ́run. Wọ́n ń wo bí mo ṣe gbé gbà. Ẹ kó porúkọ Jésù. Olúwa jọ̀ọ́ já síre fún mi láyé. Battery, I don't mind, I will stand up now. Má bínú, battery kìíní ó fẹ́ kú ni. Olúwa, lórúkọ Jésù, Olúwa dìde. Ayé ń wò mí pé wọ́n ń wo bí ó ṣe bàjá. Gbogbo àwọn tó ń wò bó ṣe máa bàjá yẹn, ẹ porúkọ Jésù kí Ọlọ́run kó dìde ìrànlọ́wọ́ fún ọ. Di ìrànlọ́wọ́ fún mi, bàbá o. Olúwa, di ìrànlọ́wọ́ fún mi, bàbá o. Olúwa, di ìrànlọ́wọ́ fún mi, bàbá o. Orúkọ Jésù, kí Ọlọ́run ọ̀run kó dìde ìrànlọ́wọ́ fún ọ. Olúwa, di ìrànlọ́wọ́ fún mi, bàbá. Ẹni mọ Ísírẹ́lì, di ìrànlọ́wọ́ fún ayé mi ní orúkọ Jésù. Olúwa, di ìrànlọ́wọ́ fún ayé mi lónìí. Sọ fún Jésù, ìrànlọ́wọ́ kó dé, ìrànlọ́wọ́ ńlá kó dé fún ayé mi, ìrànlọ́wọ́ kó dé fún ayé àwọn ọmọ mi, ìrànlọ́wọ́ kó dé fún ìrìn àjò mi. Orúkọ Jésù, kí Ọlọ́run kó gbé ìrànlọ́wọ́ dìde fún ọ. Olúwa, gbé ìrànlọ́wọ́ dìde fún mi. Ẹni tó ní mi, ràn mí lọ́wọ́ lónìí o. Ẹni tó ní ayé mi, ràn mí lọ́wọ́. Orúkọ Jésù, ó dán kí ìrànlọ́wọ́ kó dìde fún ayé ẹ. Ẹ gbàdúrà, ìrànlọ́wọ́ ńlá dìde fún ayé mi, ìrànlọ́wọ́ dìde fún ayé àwọn ọmọ mi, ìrànlọ́wọ́ dìde fún ìrìn àjò mi lónìí. Àní gbàdúrà, Olúwa ràn ayé mi lọ́wọ́. Olúwa ràn iṣẹ́ mi lọ́wọ́. Olúwa ràn ayé ọmọ mi lọ́wọ́. Orúkọ Jésù, Olúwa ràn mí lọ́wọ́, yóò bọ́ sí fún mi. Olúwa ràn mí lọ́wọ́, yóò bọ́ sí fún mi. Olúwa ràn mí lọ́wọ́, yóò bọ́ sí fún mi. Olúwa ràn mí lọ́wọ́, yóò bọ́ sí fún mi. Olúwa ràn mí lọ́wọ́, yóò bọ́ sí fún mi. Orúkọ Jésù, kọ́lọ́run ràn mí lọ́wọ́ kó bọ́ sí fún ọ. Olúwa ràn mí lọ́wọ́, yóò bọ́ sí fún mi nínú ọdún yìí. Olúwa ràn mí lọ́wọ́, yóò bọ́ sí fún mi. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà pé kí Ọlọ́run kó ràn ọ́ lọ́wọ́ kó bọ́ sí fún ọ. Olúwa ràn mí lọ́wọ́ kó bọ́ sí fún mi láyé. Olúwa ràn mí lọ́wọ́ kó bọ́ sí fún mi. Lanu kó gbàdúrà. Olúwa ràn mí lọ́wọ́ kó dára fún mi. Ẹ gbàdúrà lórúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́, yóò bọ́ sí fún mi. Orúkọ Jésù, kí Ọlọ́run ọ̀run kó ràn ọ́ lọ́wọ́ kó bọ́ sí fún ọ. Ẹ gbàdúrà. Olúwa ràn mí lọ́wọ́, yóò bọ́ sí fún mi. Olúwa ràn mí lọ́wọ́, yóò dára fún mi. Olúwa ràn mí lọ́wọ́, yóò bọ́ sí fún mi. Orúkọ Jésù dáadáa, kọ́lọ́run kó ràn ọ́ lọ́wọ́ kó bọ́ sí fún ọ. Ẹ gbàdúrà. Olúwa ràn mí lọ́wọ́, yóò bọ́ sí fún mi. Olúwa ràn mí lọ́wọ́, yóò dára fún mi. Lánàá kó porúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́, yóò bọ́ sí fún mi ní ọdún yìí. Ọmọ Ọlọ́run, lánàá kó gbàdúrà ni lórúkọ Jésù. Ibi ìsájì rẹ̀ rè láàárọ̀ yìí o, èyí tí ń ṣe ààbò Jésù. Olúwa ràn mí lọ́wọ́, yóò bọ́ sí fún mi. Olúwa ràn mí lọ́wọ́, yóò dára fún mi. Olúwa ràn mí lọ́wọ́ kó gbẹ̀tọ́ mi fún mi. Olúwa ràn mí lọ́wọ́ kó gbèjà mi sẹ̀. Ẹ gbàdúrà. Olúwa ràn mí lọ́wọ́, yóò ṣeé ṣe fún mi. Èyí tí o ti ń lé látijọ́ yìí, ọ̀run kó gbà fún ọ. Ohun tó ti ń wá látijọ́ yìí, ọ̀run kó dìde fún ọ. Kán gbé ọ níjà. Ó yá, ó yá, ó yá. Olúwa ràn mí lọ́wọ́ lórúkọ Jésù kó bà májẹ̀mú ọ̀tá jẹ́. Olúwa ràn mí lọ́wọ́ lórúkọ Jésù kó bà májẹ̀mú òkùnkùn jẹ́. Orúkọ Jésù dáadáa. Rípa tó káyàgàbà, rípa tó kàlàbà, rípa tó kàlíàdà, rúṣà tó ń bèrèdèkẹtẹ, rípa tó káyàgàbà. Ẹ gbàdúrà. Olúwa ràn mí lọ́wọ́ lórúkọ Jésù kí ìṣe mi kó ṣojú mi. Ó yá, gbàdúrà. Olúwa ràn mí lọ́wọ́ lórúkọ Jésù kí ìṣe ayé mi kó ṣojú mi. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ gbàdúrà lórúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́ kí ìṣe mi kó ṣojú mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ọmọ ojú rẹ, ìwọ tó ti ṣe àpéyà ìṣe làárọ̀ yìí. Ọlọ́run mi, mo wo ojú rẹ, ẹlẹ́dàá mi, ọmọkùnrin tí wo ọwọ́ bàbá rẹ̀, bọ́mọbìnrin tí wo ọwọ́ Ìyá rẹ̀ ó yá lèmi wo Jésù títí ó fi dá mi lọ́lá. Mo wojú rẹ, Ọlọ́run mi. Mo wojú rẹ, Ẹlẹ́dàá mi. Ọmọ mi rìn tí wò ọwọ́ bàbá rẹ̀. Ọmọbìnrin tí wò ọwọ́ ìyá rẹ̀. Bàbá o, lèmi wo Jésù títí ó fi dá mi lọ́lá. Fi gbà yẹ mí wò, Olódùmarè bàbá, káyé mi dùn bí oyin. Jẹ́ kí kòrò jáde lórí ayé mi. Káyé mi dùn bí oyin. Kó dùn joyin lọ sẹ́. Káyé mi dùn bí oyin. Kó yáyé mi àyà dáadáa. Káyé mi dùn bí oyin. Ìgbà yẹmí Olódùmarè ṣe káyé mi dùn. Ó yá, sọ bẹ́ẹ̀, kó dùn joyin lọ. Káyé mi dùn bí oyin lórí ọmọ rẹ ni. Káyé mi dùn bí oyin. Ó yá, kó dùn joyin lọ. Káyé mi dùn bí oyin. Ó yá, kó nínú ayé rẹ ni. Káyé mi dùn bí ìgbà ayé mi Olódùmarè òkú káyé mi dùn bí oyin. Óyá, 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 ó káyé mi dùn bí oyin. Óyá, gbàdúrà. Óyá o, káyé mi dùn. Óyá, kó mú adùn láyé, kó máa dùn láyé lórí ọmọ. Káyé mi dùn. Óyá, lórílẹ̀‐èdè yẹn, kó máa dùn, kó rìnrìn àjò. Óyá o, káyé mi dùn. Óyá, béèrè fún sẹ́ẹ̀fì gbà ayé mi, bàbá o. Káyé mi dùn bí kò tẹ́gbẹ́ kò ju ẹgbẹ́ lọ. Óyá, óyá, óyá o, káyé mi dùn bí o ká ṣe yọrí kó wọlé tọ̀ ọ́ wáṣẹ́. Ayé mi dùn bí oyin. Kó fìgbà yáyé rẹ ni mo wí. Káyé mi dùn bí oyin. Óyá, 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 káyé mi dùn bí oyin. Kó dùn joyin lọ. Ayé mi dùn bí oyin. Ìgbà yẹmí Olódùmarè ṣẹ́. Ayé mi dùn bí oyin. Ẹ porúkọ Jésù látòní lọ. Olúwa, mú ẹ̀tọ́ ayé mi lé mi lọ́wọ́. Látòní lọ, Olúwa, mú ẹ̀tọ́ ayé mi lé mi lọ́wọ́. Ta ló ń jẹ́ Williams? Williams, Williams. Ìjẹ́ nìkan ń jẹ́ Williams níbí? Ta ló ń jẹ́ Williams? Williams, Williams. Ẹ̀tọ́ rẹ lórúkọ Jésù kò bọ́ sí fún ọ. Ẹ̀tọ́ rẹ lórúkọ Jésù kò bọ́ sí. Ẹ porúkọ Jésù. Olúwa, fi gbé ayé mi. Kí ayé mi kó dùn bí oyin látòní lọ. Kí iṣẹ́ mi, kí n ní ayọ̀ orílẹ̀-èdè tí mo wà yìí. Olúwa, jẹ́ kí n ní ayọ̀ pé mo rọ́mọ bí láyé. Pé kó wọ ọmọ kó bú ẹkún.
Kò yẹ kó wo àwọn ọmọ kó bú ẹkún à. Yẹ kó wo ọkọ rẹ pé irú daddy wo leléyìí. Ìwọ ni kó wo kínú rẹ dùn, kó kí ayé ẹ jó dùn látòní. Olúwa, jẹ́ kí ayé mi dùn. Èmi kó wora rẹ nu mírọ̀ kó bú ẹkún. Kó wora rẹ mi, I'm not talking about your beauty. Pé kó wora pé kí mo wá ti gbé ṣe. Kí ló wá ń ṣẹlẹ̀ sí mi báyìí? Ẹ o kó wora rẹ pé kó yíra níwájú Ọlọ́run. Olúwa máa ṣeun. Ah, Olúwa máa ṣeun. Ohun tí mo rò pé yóò lé o bá mi ṣe. Ọlọ́run jọ̀ọ́, Olúwa fi ìgbà yí ayé mi, ó dá kí ayé mi kó dùn, kó dùn ju yín lọ o. Olúwa fi ìgbà yí ayé àwọn ọmọ mi, ó dá kí ayé wọn kó dùn, kó dùn ju yín lọ. Ó dá kí ohun rere kó kàn mí, ó dá kí èmi náà ṣe ohun rere láyé. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà fún mi látòní lọ. Gbogbo agbára ẹ̀pá ènìyàn tó ní mi ò àwọn ò ní gbà. Gbogbo májẹ̀mú ìdílé tó lóun ò ní gbà fún mi. Gbogbo májẹ̀mú tí ayé tọwọ́ mi bọ̀ tó lóun ò ní gbà. Gbogbo májẹ̀mú ẹ̀ṣẹ̀ tó lóun ò ní gbà fún mi. Ọlọ́run bá mi tẹrí ẹ̀ bá ní àárọ̀ yìí. Olúwa jọ̀ọ́ wọlẹ̀, Olúwa fìgbà yí ayé, jẹ́ kí ayé mi náà máa dùn. Ah, Olúwa jẹ́ kí ayé mi náà máa dùn. Èmi náà fẹ́ máa dùn. Èmi náà fẹ́ láṣeyọrí. Èmi náà fẹ́ láṣeyọrí. Bàbá mi, ṣàánú mi láàárọ̀ yìí. Ẹ porúkọ Jésù. Àánú ni kò ṣe fún ọ láàárọ̀ yìí o. Èmi náà fẹ́ ṣe rere. Èmi náà fẹ́ ní ayọ̀ ohun rere. Èmi náà fẹ́ rí bó ṣe rí láyé. Ẹ porúkọ Jésù, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ohun tó bá ṣe pàtàkì nínú ayé èèyàn. Gbogbo ìgbà mo máa ń sin àwọn èèyàn lọ sí airport. Every time mo máa ń sin àwọn èèyàn lọ sí airport. Láti sin yẹn dé airport, lẹ́kọ̀ọ́ mẹ́yẹn, ó sì níbi tí o lè dé, even anywhere in the world, anywhere in the world, ó ní tó lè dé. Or as a young man, I just that's my aim, to travel. As a young person, I've been thinking about it, to travel at the early age, even though when I was in high school. Mama, ìran rẹ yóò ṣẹ o. Ìran rẹ yóò ṣẹ. I was just one day in the afternoon, I was sitting down and I fell asleep. Oorun gbé mi lọ. Mo wá ríra mi nílùú òyìnbó. Mo ríra mi ní school. Ìgbà tí mo ríra mi nínú èbó yẹn, wá dàbẹ́ pé mo ríra mi ní fall, ní àkókò fall now, season fall la wà nísìn. So tí ewé ń jábọ́, tí everything dry. That season. Mo wá ríra mi ní àdúgbò. Ah, mo jí. Ah, níbo mo ti bára mi? So I was longing láti even though to at one point kan mo kọ lẹ́tà sáwọn èèbó tẹ́ ẹ̀ bá máa kẹ́ adopt mi o. Hallelujah. Praise the Lord. I just love it. Ìran mi ni. So every time now we go to màá sìn lọ sí airport. As a young man, ibi tó ẹn tó wá fẹ́ rìnrìn àjò, it's okay. Ìsìn kò ṣe nǹkan kan mọ́. Ibi tó ìrònú fún ẹ tó ní èèmù yẹn dáadáa, ó lọ sí arrival. Arrival yẹn ní I don't know, arrival yẹn táwọn èèyàn bá ti ń ti báàgì yẹn wọlé, ibẹ̀ ni ibi ìrònú wà dáadáa. Ẹ̀ka ṣe ń tì wọlé pé ìwọ Ọlọ́run, ìjọ kan, ìjọ kan, ìjọ kan ṣá, èmi náà ṣáà gbé báàgì mi yìí. Ìjọ kan, ìjọ kan, èmi náà gbé báàgì mi. So it's something that you are aiming. Ìran mi ní. Èmi ò mọ ti ìran tiẹ̀, tiẹ̀ lè yàtọ̀. Ìran rẹ̀ pé kí ló ń sọ? Àní ìran mi náà kí èmi náà tiẹ̀ lọ́kọ. Ìran mi náà kí èmi náà bí ọmọ. Ìran mi náà kí èmi náà ní business. Ìran tèmi kí èmi náà ní mi mọ tó jẹ́ ìran tiẹ̀ tó ṣe pàtàkì sí ọ láyé tẹ́ pé o ti ń sọkún ẹ̀. Ohun tí mò ń sọ, tí mo kàrà ń sọ wẹ́rẹ́, ohun tí mò ń gbàdúrà sí ni o. Máa lórí òkè. Ah, Olúwa lànà. Pé olódo ni lọ sí school. Pé pastor ẹ̀ ṣe lọ sí school náà. Hallelujah. Ìran mi ni o. Just looking forward to, and my parents also want it to happen for me. Trying all the best, praying, gbàwẹ̀, Olúwa lànà.
Tó bá ti débi kan, at that point in time, wàá wé ìfọwọ́ ẹ ni wọ́n á dẹ́ padà sílé ṣáà ni. Tó bá sì fẹ́ kọjá ààyè ẹ̀, sọ pé ó kọjá lójú kínní yẹn. Olúwa máa ń tí ilé Nàìjíríà sẹ́ pé wọ́n ti ẹ̀ ní wọ́n kọ̀ láti dá olú ẹ̀ ń gbàjú. Hallelujah. Ilé wọn tẹ̀sí lè respect ẹ. Sir, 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 come. Wọ́n sì lè máa ṣe sir fún ẹ. Please come back, sir, sir. Nàìjíríà ọlọ́pàá, you no dey see, you no dey see, no sọ, you no dey see rẹ, ìgbájú ni. So ní ìjọ kan ní ìran yẹn ṣẹ. Ní ìjọ kan ìran yẹn ṣẹ. Ìjọ kan iná èmi náà ríra mi. Hallelujah. Tèmi náà kọjá bí tó dá mi dúró. Ohun tó dá mi dúró, mo kọjá ń bẹ̀. Ohun tó dá ọ náà dúró, ohun tó dá ọ dúró lónìí, ó kọjá ń bẹ̀ lórúkọ Jésù. Èmi ò mọ ohun tó dá ọ dúró. Tí tèmi ló mọ sọ yẹn pé ohun tí mò ń gbàdúrà sí ni o, ohun tí mò ń gorí òkè sí ni o, ohun tí mo kàn ń sọ wẹ́rẹ́ yìí torí kò mò ń ṣe kò bọ́ sí àtọ̀sí pé kò fẹ́ ṣe é. Àmì tó lè wà fọ́ọ̀nì sí owó àti ṣe kọ́ lórí problem o. Owó àti ṣe kọ́, owó yẹn kọ́ ni problem, pé owó láti ṣe yẹn kọ́ ni problem. Àìmọye egbò la ló ẹ̀ ń gbò fowó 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 410, 410 gangan wà ń bẹ̀. Inú oríṣiríṣi ìjòrò àtúgbà pàdé bá ṣe gbàdúrà tán yìí, wà lọ bẹ́ ẹnìkan tó yẹ pé máa parí àdúrà, ẹni tó ń ṣe tó fẹ́ bá mi máa tún lọ, máa tún jí, máa ti fẹsẹ̀ yìí lọ bá bá wà ní aláwọn sì ń wọ́n ní káwọn padà wá, àwọn ti submit ẹ̀. Wọ̀ lọ wà ó kí ẹ́mbáàsì yẹn wà gbà ìjọ kan jọ kan máa ṣe máa dẹ̀ la kíní ìjà o. Lónìí ó ti dohun ìgbàgbé. Lónìí ó ti dohun ìgbàgbé. Ṣùgbọ́n ìránṣẹ́, èmi ò mọ tó ń gbàdúrà fún, tó ń sọkún sí. Ẹ porúkọ Jésù. Olúwa, jẹ́ kí ìran àṣeyọrí mi ṣẹ. Olúwa, jẹ́ kí ìran àṣeyọrí mi yóò ṣẹ. Ìran mi pé mi náà rọmọ gbẹjọ láyé. Ìran mi pé mi náà lọ́kọ. Èmi ò mọ ìran tiẹ̀ ṣá. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, jẹ́ kí ìran mi kó wá sí ìmúṣẹ. Ìran ayé mi lónìí yóò wá sí wá gbá tí ń di ìran mi lọ́wọ́. Gbogbo agbá tí ń di ìran ayé mi lọ́wọ́. Gbogbo agbá tí ń di ìran àṣeyọrí mi lọ́wọ́. Gbogbo agbá tó ń di ìran rẹ lọ́wọ́. Ẹ porúkọ Jésù. Ẹ porúkọ Jésù. Olúwa, mú ìran mi ṣẹ. Olúwa, mú ìran àṣeyọrí mi ṣẹ. Ọmọ náà lánàá kó gbàdúrà. Olúwa, mú ìran ìbùkún mi ṣẹ. Olúwa, mú ìran ògo mi ṣẹ. Ọmọ náà lánàá kó porúkọ Jésù yẹn ni. Ìran rẹ wáyé kó ṣẹ mọ́ ọ. Ìran yẹn kó ṣẹ mọ́ ẹ lára. Ìran pé o ṣàṣeyọrí yẹn kó ṣẹ mọ́ ẹ lára. Gbogbo agbára tí ń di ìran rẹ lọ́wọ́. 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 Gbogbo agbára tí ń dènà ìran rẹ. Ní orúkọ Jésù, tó sọ ẹ́ di aláìmọ̀ṣe. Tó sọ ẹ́ di aláìmọ̀ṣe. Gbogbo agbára tí ń di ìran rẹ lọ́wọ́, tó sọ ẹ́ di aláìntí ẹni tí ò mọ̀ ṣe. Gbogbo agbára tí ń di ìran rẹ lọ́wọ́, tó sọ ẹ́ di ẹni tí ò mọ̀ ṣe. Ní orúkọ Jésù. Gbogbo agbára tí ń di ìran ayé mi lọ́wọ́, èyí tó ń sọ mí di aláìmọ̀ṣe. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Riada sindiribu kabalia. Manto bredo kombredo shandiribuwa. Manton kerebe kete keribu kotowa. Lónìí láàárọ̀ yìí, mo wá ní orúkọ Olúwa. Mo wá ní orúkọ Jésù. Gbogbo agbára tí ń di ìran àwọn ayé àwọn èèyàn yìí lọ́wọ́. Ìran rẹ pé kó lọ́mọ. Ìran rẹ pé kó lọ́kọ.
Ìran rẹ pé kó láṣeyọrí. Ìran rẹ pé kó ní ìbùkún. Ìran rẹ pé kó ní ìgbéga. Ìran rẹ pé kó dé bàláyé. Ìran rẹ pé kí ọ̀nà kó là. Ìran rẹ pé kó sàn. Káyé rẹ kó ní àtúnṣe. Gbogbo tó jẹ́ ìran fún ọ lónìí, gbogbo agbára tí ń di lọ́wọ́, ní orúkọ Jésù, k'Olúwa kó ṣe má ṣe. Gbogbo agbára tí ń di ìran ọmọ rẹ lọ́wọ́, k'Olúwa kó ṣe má ṣe. Gbogbo agbára tí ń di ìran àṣeyọrí, litekiri abakandaya liketeri bokomporua lekepiro seniorokata mayakundo kosondoroa meyeketekere bokambe makunde kebronto kapa masondo predo koferua meshando brosokotoa magenketeli bokomperia leke prondo sheketlebo. Gbogbo agbára tí ń di ìran àṣeyọrí lọ́wọ́, ó yá, wá gbà náà, ó yá, kó ṣègbè láàárọ̀ yìí. Wá gbà náà, kó ṣègbè láàárọ̀ yìí. Gbogbo agbára tí ń di ìran rẹ lọ́wọ́, gbogbo èèyàn kà tí ò fẹ́ gbà fún ẹ láàárọ̀ yìí, gbogbo èèyàn ìkà tí ò fẹ́ gbà, ó wù ọ́ ni wọ́n fẹ́ kó tẹ̀ ọ́ lọ́wọ́, ẹjọ́ máa wù ú. Gbogbo ìran, gbogbo agbára tó ń di ìran rẹ lọ́wọ́ tó ní kó máa sáré ká lórí ẹ̀, gbogbo agbára tó ń di ìran ẹ̀ pé kó máa kí ló lè ń bẹ̀? Kí ló lè tọ́lọ́run ò lè fún ọ? Sọlọ́run kò ní lọ́wọ́ ni ló fọ́ á jẹ́ ìdààmú? Ṣé kò ní owó lọ́wọ́ ni? Ó sọ pé òun ni Ọlọ́run gbẹra sówó yẹn àbí ìwé ìgbélu yẹn. Olóní orílẹ̀-èdè yẹn náà. Ọlọ́run ló ní kọ́ńtì yẹn. Ọlọ́run ló ní iṣẹ́ yẹn. Bàbá ẹ̀ sì ni, bàbá wa ni. Gbogbo agbára tí ń di ìran lọ́wọ́, gbogbo agbára tí ń di ìran lọ́wọ́. Ibẹ̀ mo sọ fún yín pé mo ní pé ibi tí mo jókòó sí, pé arákùnrin, passport yẹn tó gbé sọ, wọ́n ti rì mọ́lẹ̀. Òótọ́ sì ni. Kò sí ohun tí mo ń sọ, tí mo kọ̀ láń sọ wẹ́rẹ́ yìí, ó kọ̀dà ohun tó tí mo ń gorí òkè sí ni àníṣe Olúwa lànà, Olúwa lànà. Ohun tí mo kọ̀ láń sọ wẹ́rẹ́ yìí, ohun tí àwẹ̀ tó lọ sí ni o. Olúwa lànà, Olúwa lànà, Olúwa lànà, Olúwa lànà. Àwọn agbára kan sọ pé àwọn ò ní gbà, ò ní lọ bí kankan. Ìdí dẹ̀ rèé. Báwo ni mo lè ṣiṣẹ́ Olúwa Nàìjíríà yẹn ò matter náà, it's not matter. Ọ̀pọ̀lọpọ̀ ní mi ní bá pàdé. Hallelujah, praise the Lord, hallelujah. Mo gbàdúrà lórúkọ Jésù, gbogbo tó di ìran rẹ lọ́wọ́, ìwọ tó ń wọ ọmọ yẹn, gbé ọwọ́ lẹ́nu ẹ̀. Ìwọ tó ń wọ ọmọ yẹn, gbé ọwọ́ lẹ́nu ẹ̀. Mo ní kó gbé ọwọ́ lẹ́nu ẹ̀, gbé ọwọ́ lé inú rẹ nẹ́. Gbogbo tó ń di ìran yẹn lọ́wọ́ mọ́ ọ lára, gbogbo tí ò fẹ́ kí ìran rẹ ṣẹ, ìran rẹ ní ohun tó wù ẹ́ ní, ohun rere yẹn wù ẹ́ pé kí ọkàn rẹ balẹ̀ lórí ọmọ. Ohun rere yẹn wù ọ́ pé kó láyọ̀. Ohun rere yẹn wù ọ́ pé kó láṣeyọrí. Èmi sọnù agbára Ọlọ́run alààyè, gbogbo nǹkan tó bá ń di ìran ayé yín lọ́wọ́, gbogbo nǹkan tó bá ń di ìran àṣeyọrí lọ́wọ́, gbogbo èèyàn ìkà, àwọn èèyàn ẹ̀jẹ̀, ẹni tí ń bínú ògo, tí ń di ìran rẹ lọ́wọ́, tó láwọn ò ní gbà fún ìran rẹ lónìí, lórúkọ Jésù, k'Olúwa kó palẹ̀ rẹ̀ mọ́. Gbogbo májẹ̀mú tó lóun ò ní gbà fún ìran ẹ, pé ìran yẹn pé kò ní ṣojú ẹ, pé àwọn ò ní rí, ní orúkọ Jésù, gbogbo májẹ̀mú àfìàjayé ẹni èyí tí ń di ìran àṣeyọrí lọ́wọ́ lónìí, Olúwa ṣẹ́gun ẹ̀. Arábìnrin, mo rí arábìnrin kan mẹ̀yẹn lẹ́ẹ̀kan, mo rí pen type, ṣùgbọ́n mo gbójú kúrò, ṣùgbọ́n orúkọ yín ò lọ létí mi. Àlàbí. Mo rí mo rí mo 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 kàn fojú, mo fojú fò ó, mo gbé sí aside kan. Mo sọrí o, mo sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n mo ṣe ń gbàdúrà kó orúkọ yín ṣe rìn létí mi. Mo rí yín ni ẹgbà bóyá gbà mí àwọn gbórúkọ yín wá. Mo wò yín, mo wò yín. Hallelujah. Mo wò yín báyìí bẹ́ẹ̀ ṣe type yẹn. I'm looking at you. Alabi, Alabi ní last name ẹni yẹn. Alabi, Alabi. Lórúkọ Jésù, ìyanu kó ṣẹlẹ̀, ìyanu kó ṣẹlẹ̀, ìyanu kó ṣẹlẹ̀. Gbogbo tó di ìrànlọ́wọ́, Gbogbo tó ń dí ìran lọ́wọ́, whatever thing, gbogbo èèyàn tí ń bẹnu àdúrà yìí, ohunkóhun tó bá ń dí ìran yín lọ́wọ́ lónìí o, ohunkóhun tó bá lè jẹ́ tó ń dí ìran àṣeyọrí lọ, ohunkóhun tẹ́ ẹ fẹ́, ohun tẹ́ ẹ ń gbàlà, ohunkóhun tó bá jẹ́ olùdènà bẹ̀ ní kí Ọlọ́run mú kúrò láàárọ̀ yìí. Gbogbo àwọn tó bá ń pè pàdé ìkà lórí ayé yín lónìí fún ìran yín, ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó rán wọn níṣẹ́. Ó dán kí ìran rẹ kó ṣẹ o. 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 Motúnráyọ̀, kí ìran rẹ kó ṣẹ o. Lórúkọ Jésù, kí ìran rẹ kó ṣẹ. Ní orúkọ Jésù, kí ìran rẹ kó ṣẹ. Ní orúkọ Jésù, kí ìran rẹ kó ṣẹ. Adélékè, kí ìran rẹ kó ṣẹ. Lórúkọ Jésù, kí ìran rẹ kó ṣẹ. Ní ìran rẹ kó ṣẹ. Ní orúkọ Jésù, kí ìran rẹ kó ṣẹ. Lórúkọ Jésù, mo ní kí ìran yín kó ṣẹ. Látòní lọ, ìran ayé yín kó ṣẹ lónìí. Gbogbo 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 every altar of evil, gbogbo every altar of failure kó bàjẹ́, kí ìyanu kó ṣẹlẹ̀. Jésù Kristi Olúwa wa, àmín, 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 àmín lórúkọ Jésù. Ó yá, ní kíákíá, ẹ bèrè tó tẹ́ ẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run, máa ṣorí ọ̀fẹ́. Ẹ ká béèrè ohun tá a fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ò béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run ní kíákíá. Èmi ò mọ nǹkan tẹ́ ń gbàdúrà fún. Mo fẹ́ kó béèrè lọ́wọ́ Ọlọ́run ohun tó ń fẹ́ láàárọ̀ yìí. Fẹ́ kó béèrè lọ́wọ́ Ọlọ́run ohun tó ń fẹ́, ohun tó ń gbà, sọ fún Ọlọ́run. Ẹ ò béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí. Fẹ́ kó béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ní wá múnú mi dùn, Ọlọ́run Joseph Babalọ́lá. Wá pa mí lẹ́rìn, wá polongo ara rẹ. Wá múnú mi dùn, Ọlọ́run gbogbo àgbáyé. Èyí ni mo fẹ́, Jésù wá ṣe fún mi. Wá múnú mi dùn, Ọlọ́run Joseph Babalọ́lá. Wá pa mí lẹ́rìn, wá polongo ara rẹ, ó yá o, nínú ọdún yìí o. Bàbá wa ṣe mí lóore pàtàkì. Èyí ni mo fẹ́, Jésù wá ṣe fún mi. Wá múnú mi dùn, Ọlọ́run gbogbo àgbáyé. Wá pa mí lẹ́rìn, wá polongo ara rẹ. Nínú ọdún yìí o, bàbá wa ṣe mí lóore pàtàkì. Èyí ni mo fẹ́, Jésù wá ṣe fún mi. Bàbá wa múnú mi dùn, Ọlọ́run gbogbo àgbáyé. Wá pa mí lẹ́rìn, wá polongo ara rẹ. Nínú ọdún yìí o, bá wa ṣe mí lóore pàtàkì. Èyí ni mo fẹ́, Jésù wá ṣe fún mi. Ẹ porúkọ Jésù, àánú kó dájú fún mi. Ohun tí mo béèrè kó ṣe ìtẹ́wọ́gbà. Ohun tó sọ níwájú Ọlọ́run kó rí gbà. Gbogbo èèyàn tí ń bẹnu àdúrà ẹ láàárọ̀ yìí, lórúkọ Jésù, mo ní kẹ́ ẹ rírí Ọlọ́run. Gbogbo èèyàn tí ń bẹnu àdúrà láàárọ̀ yìí, Ire ayọ̀ yín kó wọlé kan, kó wọlé kánkán, kó sì tẹ̀ yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ẹ jẹ́ ká fi sọ́kàn pé àdúrà yìí tẹ̀síwájú ní àárọ̀ láago 6 Eastern Time and also ní aago 11 o'clock, whether in London or something like that. I don't know your time. So ẹ jẹ́ ká fi sọ́kàn. Hallelujah. The Lord Jehovah God will help us. And also sometimes I will do this. I say if I'm not on in the studio, I'm just, I can come at any time. So far I have this thing in front of me, just, I can come anytime, but it's, I would, let's see, but because Wednesday is just, but I can come anytime if I'm not in the studio, which also more easier, oh, a little more, ó rọrùn díẹ̀, just come set a little thing up. Hallelujah. So I can do this. Maybe Ọlọ́run bá ṣe darí mi, so it's not every day, but it's okay. But àdúrà wa láago 6, and I know àdúrà wa ní láago 6 àárọ̀ ọ̀dọ̀ wa, which is 6 a.m. And also lágbára Ọlọ́run, I've been telling us we are going to pray, and prayer yìí, at least àgbà ọjọ́ 2 àwẹ̀ lọ́wọ́ wa, which is I mean, bóyá èèyàn lè mú mi o, I don't know, èèyàn lè mú mi, it's okay, but 2 days, in the third day you can eat. On the third day you eat, but the first day, second day, no food, but the third day you can eat. So by God, I've been saying that, so I'm preparing your mind for it. You have to go to work, those now, in the overseas, so you get your time. You have to go to work, do all this. That's why I say you can drink, so you can have strength to do this. Téèyàn bá ń gbàdúrà tí ò sáwẹ̀, téèyàn bá gbàwẹ̀ tí ò sádúrà, ó kàn fi bí para rẹ̀ ni. So he has the and ìgbàgbọ́ pẹ̀lú ẹ̀. Òyìnbó àwẹ̀ yẹn gan ló ń àwẹ̀ dá. I am not disputing, Ọlọ́run fẹ́ ká gbàwẹ̀ gan, but ọ̀pọ̀lọpọ̀ believe pé tán ìgbà míì ọ̀pọ̀lọpọ̀ bá ń bẹ́ lómi sọ̀rọ̀ tí ìbá ti sọ àwẹ̀ fún ẹlòmíì, á rò pé ẹ fún mi ládùúrà kan tàbí ẹ fún mi ní sáàmù kan. Wọ́n máa ń fọ́ ní sí mi gan pé kí ni ẹ̀ ń sọ iná ojú dandan kí wọ́n fún ẹ láwẹ̀ àti sáàmù, pé ẹ bá mi wá sáàmù kan, ẹ bá mi ẹ wá sáàmù ń bò. Ìgbàgbọ́ ni gbogbo ẹ̀. O ti ń gbàwẹ̀ láti jọ́ yìí náà. Ìgbàgbọ́ ni o ti ń gbàwẹ̀ láti jọ́. Ìgbàgbọ́, ìgbàgbọ́. Mi sọ pé àwẹ̀ ò dá o, àwẹ̀ dá, ṣùgbọ́n ìgbàgbọ́ ni, kì í ṣe pé àwẹ̀ yẹn gan ẹ̀mọ iye tó ti gbàwẹ̀. Ẹlòmíràn gan gbàwẹ̀ gan, ó tún dá nǹkan míì sí lára. Bẹ́ẹ̀ ni, àní kó ráàánú gbà ni ìgbàgbọ́, kó ráàánú gbà, kó ráàánú gbà. Ìgbàgbọ́, bó ṣe gbàdúrà kó nígbàgbọ́ kó gbà. Ohun tọ́lọ́run fẹ́ nìyẹn, without a doubt in your heart. Ohun tọ́lọ́run fẹ́ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ń gbàwẹ̀, wọ́n kàn ń ju ọ̀sáwẹ̀ ni, wọ́n kàn ń ju ọ̀sáwẹ̀ ni. Mi ní kò dáa, I'm not saying that, but tí ìgbàgbọ́ ò bá dàpọ̀ mọ́, Olúwa kò máa gbàwẹ̀. You live in the body, èèyàn ń gbénú àgọ́ ara, àti èèyàn bá fi ọgbọ́n sí dáadáa, yeyeye kéke kákákáká ọgbọ́n o. Ẹran yìí máa ń béèrè fún, ẹran yìí á béèrè fún tó bá pay price lórí ẹ̀, ẹran yìí tó ń. So mi ní kí èèyàn má gbàwẹ̀, but àwẹ̀ dá. I don't mi fa àwẹ̀ ṣeré o, ṣùgbọ́n ọgbọ́n Ọlọ́run pẹ̀lú ẹ̀. Hallelujah. The Lord Jehovah God will help you and strengthen you. Ọlọ́run, báwọn èèyàn ṣe ń lọ, jẹ́ kí ohun tó múlé wọn lọ́wọ́ kó bọ́ sí fún wọn. Jẹ́ kí ohun tán rí gbà kó farahàn. Jẹ́ kí ohun tán wí lórúkọ Jésù kó rí bẹ́ẹ̀. Mo lo àṣẹ Ọlọ́run lórúkọ Jésù. Ó yá, kẹ́ lọ ṣeré o, kẹ́ ṣe padà pẹ̀lú ẹ̀rí.
Ọ̀nà àbáyọ yín kó là ó, kí inú yín kó dùn, kọ́kàn yín sì balẹ̀. Kójú kó ti àwọn ẹlẹ́gàn, kójú kó ti ọ̀tá lórí ayé yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Thank you for coming. Bye bye. Lórí ayé wa, lórí ayé ọmọ, lórí ayé aya, lórí ayé ọkọ. Ẹni máa Ísírẹ́lì, Olúwa gbọpẹ́ wa. Kábíyèsí, Olúwa gbọpẹ́.